Káàbọ̀ padà, yín ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé àwọn nǹkan tí dókítà wa ti bá wa sọ láti fi sí apá àlàáfíà wa tí a máa fi jẹun. Kárí pé gbogbo ẹ̀ náà là ń tẹ̀lé, àlàáfíà wa, ìlera wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè, gẹ́gẹ́ bá ṣe máa ń gba ara wa níyànjú lójoojúmọ́, kí á dẹ̀ rí i pé àṣà abólógùn ṣe ní kásà kó ba lè rí bó ṣe rí. A ti wá wà ní abala tó gbẹ̀yìn ètò lénìí, abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé abala yìí láti máa ń gbàlejò, tàdé máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àwọn àlejò wa lọ́lọ́kan òjọ̀kan. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa lówùúrọ̀ yìí. Kí wá nìkan tí a máa pẹ̀kẹ́lù pẹ̀lú àlejò wa? Òun náà ni àwọn ọ̀nà tí ìjọba tuntun lè gbà láti ṣe àṣeyọrí ìjọba wọn yìí. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ìjọba tuntun ti gorí àlééfà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí mo dẹ̀ ń gbàládùra pé èmi àti yín a máa rí tiwa ṣe níbẹ̀, bógo ṣe jẹ́ ti Ọlọ́run, àní bá wọn kábàámọ̀ ìjọba tuntun. Tàwa ni ẹni tí a máa bá wa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ náà nílé agbára pẹ̀lú wa láàárọ̀ yìí? Àwọn náà ni arákùnrin Quadri Ọláwálé, wọ́n ti wà nílé agbára pẹ̀lú wa. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sórí ètò.
A kú ojúmọ́ o.
Inú wa dùn láti rí ìlú. Àmín, àmín, àmín. Tí a bá wo ìṣèjọba tuntun tí ó ṣẹ̀ wáyé ní àná òde òní, tí wọ́n gbé agbára lé Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́, tó jẹ́ olùborí ìdìbò gbogbogbò tó wáyé ní oṣù kejì ọdún tá a wà yìí. Àwọn ọ̀nà wo tiẹ̀ wá ní ìjọba ilé gbà láti ṣe àṣeyọrí? Torí tí a bá ní ká mẹ́nuba ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà pọ̀ tá mẹ́nuba. Ṣé látàrí owó yíyá ni, àtàrí iṣẹ́ tí kò sí ni, tàbí ti ọrọ̀ ajé wa tó dẹnu kọlẹ̀? Ṣùgbọ́n ẹ jẹ́ ká ti bi pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ́ pé àṣeyọrí wọn, owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Lábala tí owó ta tiẹ̀ ti yá kalẹ̀, tí orílẹ̀-èdè Nàìjíríà ti yá kalẹ̀, tó yẹ pé owó gọbọi ni, ọ̀nà owó lè gbà ṣàṣeyọrí pẹ̀lú ti gbèsè náà?
Ẹ ṣé gan-an. Tí a bá ní ká wò ó pẹ̀lú ètò ìṣèjọba tó kógbá wọlé àti eléyìí tí wọ́n ṣẹ̀ tún búra fún, a kọ́kọ́ kí gbogbo àwa ará orílẹ̀-èdè Nàìjíríà pé a kú àmójúbà ìjọba tuntun.
Tọ́.
Bákan náà, a sì kí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Mi ò ní ṣaláì máa sọ bẹ́ẹ̀, mo sì kí àwọn tó jẹ́ pé àwọn náà ní Nàìjíríà pé a kú àmójúbà ìjọba tuntun o.
Tọ́.
Àti bá ní ká wò ó pẹ̀lú ìjọba tó kógbá wọlé àti ìjọba tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, a rí i pé ìjọba tí wọ́n búra fún lọ́wọ́lọ́wọ́ ìyẹn bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn náà ni wọ́n mú ìjọba àná, àwọn ni wọ́n mú wọn wá sí orí ipò, àwọn ni Ọlọ́run ló ń sábàbí pẹ̀lú bí wọ́n ṣe sọ fún wa pé àwọn làwọn ṣíwájú ogun tí ààrẹ Muhammadu Buhari, ààrẹ àná, ó ti di ààrẹ àná nìyẹn, gbogbo nǹkan ni ó padà dìtàn.
Bẹ́ẹ̀ni.
Ìtàn náà sì ń sọ̀rọ̀ nípa ààrẹ Buhari lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn náà mú wá sí ìjọba tí wọ́n sì kàǹpé fún tán fi wọlé. Àti bá ní ká wò ó, ó yẹ káwọn náà kẹ́kọ̀ọ́ nínú gbogbo àṣìṣe tí ààrẹ tí wọ́n fi sórí ipò ní ọdún 2015 tí ó ṣe, káwọn lè lo àṣìṣe yẹn láti fi ṣe àtẹ̀gùn fún àṣeyọrí tiwọn. Tí Ọlọ́run bá ní kí wọ́n ní ọ̀rọ̀ gbọ́ ni o, tí Ọlọ́run bá sì kó sí wọn nínú, nítorí èmi ò lè bẹ àwọn tí wọ́n ń ṣèjọba lé wa lórí, nítorí aṣojú náà jẹ́ fún wa.
Bẹ́ẹ̀ni.
Àfẹn tí ò bá mẹ̀tọ́ rẹ̀ ní abẹ́ òfin ni ó mọ bẹ gómìnà lú ẹ̀ àbí ààrẹ pé kán jọ páwọn rọ̀ wọ́n. Rárá, ẹ̀tọ́ wa ò bẹ gómìnà kankan, bẹ́ẹ̀ ni ẹ̀tọ́ wa ò bẹ ààrẹ, nítorí pé ńgbà tá a máa dìbò fún wọn, wọ́n wá bẹ̀ wá ni pé ká jọ̀ọ́, àwọn fẹ́ ṣojú wa. A sì bi wọ́n léèrè àwọn béèrè pé ṣé wọ́n ò lè ṣojú wa, wọ́n sì ní bẹ́ẹ̀ ni. A sì sọ pé a ti gbọ́, a sì kó ayé wa, a kó lé wọn lọ́wọ́ ní ọdún 8 ìyẹn tí ààrẹ Muhammadu Buhari, ààrẹ àná, tó lò. A kó gbogbo ìgbésí ayé wa, ìgbésí ayé wa, ìgbésí ayé ọmọ wa, iṣẹ́ wa, ọ̀nà wa, a kó lé wọn lọ́wọ́ pé kán máa tukọ̀ wa. Wọ́n sì tukọ̀ wa fún ọdún 8. Fún ìdí èyí, a ní ẹ̀tọ́ láti béèrè lọ́wọ́ wọn ní tí àwa náà bá fẹ́ láì bẹ̀ wọ́n. Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń ṣì gbọ́ ni látàrí pé wọ́n máa sọ pé a bẹ̀ ààrẹ wa kán jọ̀ọ́ kán bá wa ṣe ọ̀nà bíi, a bẹ̀ ààrẹ wa kán jọ̀ọ́ kán bá wa ṣe omi, a bẹ̀ ààrẹ wa kán jọ̀ọ́ owó iléèwé kán bá wa mú lọlẹ̀. Why tá a ṣe ń bẹ̀ wọ́n? Pé ká béèrè fún ẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ yẹn lèmi àwa máa sọ fáwọn aráalé báyìí pé wọ́n ní ẹ̀tọ́ láti béèrè fún ẹ̀tọ́ wọn láì bẹ̀, láì sùn, láì wo. Àti ẹ bá wo ètò ìṣèjọba tó kọjá àti eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, a rí i pé àṣìṣe pọ̀ ńbẹ̀ gan. Tó sì jẹ́ pé nínú campaign wọn tí wọ́n ń campaign fún wa ká tó dìbò fún wọn gbà yẹn, wọ́n jẹ́ kó yé wa pé àwọn máa mú ètò ààbò lọ́kùnkúndùn, nítorí ńgbà yẹn a rí i pé Boko Haram ń ṣọṣẹ́ ní ayé Goodluck Jonathan.
Wọ́n campaign páwọn máa ṣe ètò ààbò wa dáadáa. Wọ́n sì ná ₦21 trillion lórí ọ̀rọ̀ ètò ààbò, tí ètò ààbò ò sì yọrí síbì kankan títí dàsìkò yìí. A rí i pé Boko Haram ló wà láyé Jonathan bọ́n ńgbà táwọn dé, wọ́n mú ẹ̀gbọ́n àti àbúrò Boko Haram, wọ́n mú wọn dání. Tá lẹ̀gbọ́n? Ó ní bandit. Àbúrò ní Fúlàní herdsmen. Wọ́n kó àwọn méjèèjì sínú báàgì, wọ́n kó wọn wọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, wọ́n sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé wa, pé ètò ọrọ̀ ajé wa yóò rú gọ́gọ́ sí i, bó ti ń dẹnu kọlẹ̀ láyé Jonathan. Ṣùgbọ́n nígbà tá a rí i pé wọ́n ń bọ̀, wọ́n di àbúrò wọn dání tó ń jẹ́ Godwin Emefiele pé kó wá bá wọn fi ọmọ Nàìjíríà lápè. A rí bó ṣe fi ojú wa rí pẹ̀lú ọ̀rọ̀ owó náírà, tó sì jẹ́ pé owó náírà yẹn kò padà nítumọ̀ títí di àsìkò yìí. A sì rí bákan náà, wọ́n sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́, pé ètò ẹ̀kọ́ wa ó máa dáa. A sì padà rí ibi tí wọ́n fi ẹnu ẹ̀ gúnlẹ̀ sí pé wọ́n tiẹ̀ wá gúnlẹ̀ sébùté tó jẹ́ pé kò ní ìtumọ̀, nítorí ẹni tí wọ́n yàn fún Minister for Education wọn, Àdàmú Àdàmú, ó ṣẹ̀ jáde ní nǹkan bí ọ̀sẹ̀ bí kò pọ́sẹ̀ gan, bí ọjọ́ bíi 4 5 sẹ́yìn sí pé òun ò mọ nǹkan kan nípa ètò ẹ̀kọ́ tán fi òun sí. Ẹni tán ti yàn látọdún 8, ó ṣẹ̀ sọ pé òun ò mọ nǹkan kan.
Ó kàn ṣe dáadáa wí tiẹ̀ ni.
Ó ṣẹ̀ sọ pé òun ò mọ nǹkan kan nípa ètò ẹ̀kọ́. Á rí i pé ètò ẹ̀kọ́ wa ó fẹnu gbálẹ̀ bíi kan kéré. Last year, àwọn ọmọ lu ọdún, wọ́n lu oṣù 10 tó ti lọ bí ọdún kan nílé. Ní upper year ní 2021, wọ́n lò bí oṣù 8 nílé. Á rí i pé ètò ẹ̀kọ́ yẹn ó fẹnu gbálẹ̀. Bákan náà, wọ́n sọ nípa ètò ìlera báwọn ọmọ mójútó. Wọ́n bá ń bá rí ẹ̀ wá ní wípé wọ́n promise wa ní nǹkan tó lówúra dáadáa Nàìjíríà. Wọ́n ní àwọn ọmọ fún wa ní refinery mẹ́rẹ̀ẹ̀rin wa tí ò ṣiṣẹ́ tẹ́lẹ̀, pé yóò bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́.
Tá a bẹ̀rẹ̀ sí ní
Kò mọ̀ sí eléyìí tó ṣiṣẹ́ ń bẹ̀ báyìí tí ààrẹ fi lo ọdún 8. Eléyìí tó wá ṣe bàbàǹbarì ẹ̀ ní wípé ó gba ààrẹ ní oṣù 6 ká tó lè yan àwọn mínísítà tí ó bá wọn ṣèjọba. Ìyẹn ààrẹ Muhammadu, ààrẹ àná, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Ó gbà wọ́n ní oṣù 6 ká tó yan àwọn mínísítà wọn nígbà yẹn. A sì wá rí i pé nígbà tó máa yan mínísítà yẹn, a rí ọ̀gbẹ́ni Babátúndé Fáṣọlá. Wọ́n fún wọn ní appointment mẹ́ta nígbà yẹn. Wọ́n fún wọn ní Minister for Power and Steel, wọ́n fún wọn ní Minister for Works, wọ́n tún fún wọn ní housing.
Ẹnìkan.
Ẹnìkan ní wọ́n fún wọn ní appointment mẹ́ta nígbà yẹn.
Iṣẹ́ mẹ́ta ni wọ́n gbélé wọn lọ.
Tó sì jẹ́ pé iṣẹ́ mẹ́ta tí wọ́n fún wọn yẹn, iṣẹ́ tó kan ọmọ, tó kan àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà gbọ̀ngbọ̀n ni. Ṣé iná ni ò kàn wá ni, àbí iṣẹ́, àbí ilégbèé, ṣé òun ni ò kàn wá ni? A rí pé mẹ́tẹ̀ẹ̀ta náà padà mú failure ńbẹ̀. Kò sí ilé ìtàn ṣe yanjú. Bákan náà, tí a bá ní ká wò ó pẹ̀lú àwọn mínísítà tí wọ́n yàn, Festus Keyamo, ó jẹ́ mínísítà fún abẹ́lé. Òun náà jáde ní nǹkan bíi ọjọ́ bíi 4 sẹ́yìn sí pé kò sí nǹkan tó ń jẹ́ mínísítà kejì nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n wọ́n yàn. Nígbà tí wọ́n yàn sípò ńgbà yẹn, kí ló tí ò tètè jáde níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ mínísítà yẹn, òun ò fẹ́ o?
Fáwọn ọmọ Nàìjíríà.
Tí a bá sì wo Festus Keyamo dáadáa, lọ́ọ̀yà ni, àwọn amòfin ni lọ́ọ̀yà. Ṣé kò yẹ kó, tó bá jẹ́ pé lóòótọ́ ni, tó sì nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ olóòótọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà, nítorí wọ́n máa sọ pé mo ṣèlérí fún orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní "I pledge to Nigeria my country" láti jẹ́ olótìtọ́ àtolódodo. Ẹ rí i pé Festus Keyamo báyìí, nínú olótìtọ́ ẹ̀, ó mú fail, nínú olódodo ẹ̀, ó mú zero. Kò ṣòótọ́, kò ṣòdodo. A rí i pé ìyẹn náà ó gbàpótí, ó jókòó. Bákan náà, tá a bá wo Minister for Interior, ọ̀gbẹ́ni Raufu Arẹ́gbẹ́ṣọlá, nígbà tí wọ́n nominate àwọn tí ẹ̀ sòótọ́ díẹ̀, nígbà tán nominate wọn fún appointment, wọn gbìràm, wọ́n jẹ́ immediately láti jẹ́ kó yé wa pé àwọn ò mọ nǹkan kan nípa interior o, ṣùgbọ́n wọ́n retain wọn síbẹ̀ títí di àsìkò yìí. A rí bí wọ́n ṣe yín àwọn ipò. A rí Minister for Labour, ìyẹn ọ̀gbẹ́ni Chris Ngige. A sì rí i pé ààrẹ Muhammadu Buhari fúnra wọn ni wọ́n jẹ́ Minister for Petroleum, tí wọ́n sì yan Ibe Kachukwu ní first tenure wọn gẹ́gẹ́ bí igbákejì minister fún petroleum. Nígbà tó di second tenure yìí, wọ́n yan Timipre Sylva Gómìnà ìpínlẹ̀ Bayelsa tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí igbákejì náà fún Minister for Petroleum lórílẹ̀‐èdè Nàìjíríà. A rí i pé nínú ọ̀rọ̀ epo náà, wọ́n mú zero, nítorí tí a bá wo àwọn ilé epo wa lónìí, ara àwọn tó ń ta jálá epo kan ní àpò kan àbọ̀, a sì ráwọn tó ń ta lápò kan, a sì ráwọn tó ń ta ní àpò kan dín. So epo yẹn ò padà rhyme títí di òní. A rí i pé wọ́n mú zero náà. Tí a bá wo minister fún defence wọn náà, a rí i pé gbogbo ọ̀rọ̀ nípa ètò ààbò, a rí i pé gbogbo ẹ̀ náà wọ́n padà mú zero ni. Ó sì ní iye owó rọ̀gùrọ̀gù tí wọ́n padà ná lórí ètò ààbò. Àti bá ní ká wò pẹ̀lú ààrẹ tuntun lọ́wọ́lọ́wọ́ yìí, Bàbá Bọ́lá Ahmed Tinubu, mo kí wọn pé wọ́n kú ọmọ akin, wọ́n sì kú iṣẹ́ takuntakun. Àti ẹ̀ rí tíyàwó wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ agbagbe, wọ́n wà lórí orí ibi onínú bóyá ilé ìjọsìn tí wọ́n lé orí pẹpẹ làwọn wà yìí, pé àwọn ti lówó. Fún díẹ̀ yìí, kì í ṣe pé owó ìlú làwọn ń wá lọ.
Kì í ṣe pé owó làwọn ń wá lọ.
Wọ́n ṣe, wọ́n kú ọmọ èèyàn, wọ́n kú ohun, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o. Kán má sọ fáwa pé kì í ṣe owó làwọn wá lọ, nítorí ọkọ wọn, owó rọ̀gùnrọ̀gùn lọkọ wọn ná. Amọye tí ọkọ wọn fi gba tíkẹ́ẹ̀tì wípé wọ́n fẹ́ díje sí ipò ààrẹ. Ó dàbí pé bóyá 100 million ní ẹgbẹ́ òṣèlú APC lò tó fi gba tíkẹ́ẹ̀tì wọn. So 100 million wọn, nígbà tán ṣe tán, amọye owó tí wọ́n fi ṣe primary election tí wọ́n fún àwọn delegate kọ̀ọ̀kan, níbo náà ti fẹ́ rówó yẹn padà? Bákan náà, owó tí wọ́n fi ṣe election, tí wọ́n fi ṣe campaign, níbo náà ti fẹ́ rí owó yẹn padà?
Ìdìbò.
So kíyàwó ààrẹ tuntun má sọ fún wa pé kì í ṣe owó wa náà fẹ́ ná. Níbo ni wọ́n ti, ẹni tó ṣòwò ni dandan ni kó jèrè, Yóò padà kó àjọ ní nǹkan tí wọ́n náwó sí.
Kó jèrè.
Bákan náà, tí a bá wò ó ní ọdún 4 wọn tó fẹ́ lò, ọ̀rọ̀ ìyàwó ààrẹ ni mo ti ń sọ o, mi ò tí ì sọ tààrẹ o. Ní ọdún 4 wọn tí wọ́n fẹ́ lò, á rí i pé owó ará orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi gbọ́ bùkátà àjẹ àmú, Aṣọ tí wọ́n lò, bàtà tí wọ́n lò, torí bá ń fọ́ wọn, tẹ́dọ̀ ń dùn wọ́n, tán bá fẹ́ travel, gbogbo náà bá fẹ́ ṣe pátá, á rí i pé kì í ṣe owó wọn náà máa ná o, owó Nàìjíríà náà máa ná.
Iyún ti wà tẹ́lẹ̀ náà. Ìtọ́jú,
Fúndìí èyí, kí ìyàwó ààrẹ, tí ìyàwó ààrẹ náà bá ní wàhálà kan bí kejì, bóyá ó rẹ̀ wọ́n àbáwọn náà fẹ́ lọ bì kan, á rí i pé owó táwọn náà máa ná, owó Nàìjíríà ni. Tí ò kì í ṣe owó wọn náà máa fi ṣe ogun tó fẹ́ ṣe. Ká má sọ fún wa wípé àwọn ti lówó, àwọn ò ní ìdí owó wa. Tó bá mọ̀ pé àwọn ò ní ìdí owó wa, kò yẹ kán jáde fún pé ààrẹ. Ó yẹ kán jókòó ti owó wọn, kán ra máa ná owó wọn jẹ́jẹ́, kán má wulẹ̀ sọ pé àwọn fẹ́ ṣe ìyàwó ààrẹ àbí pé ọkọ wọn fẹ́ jáde fún ipò ààrẹ.
Ààrẹ.
Fún díẹ̀ yìí, àárọ̀ mọ̀mọ́ yẹn, ọ̀rọ̀ wọn yẹn, kán dá padà, kán má fi nù wá àmọ́ jẹ. Ká wá bọ́ sórí ọ̀rọ̀ tààrẹ. A kí ààrẹ wa lọ́pọ̀lọpọ̀, bó tiẹ̀ jẹ́ pé awuyewuye ń ṣẹlẹ̀ lọ́tùn lọ́sì, ẹjọ́ sì wà ní ẹjọ́.
lọ́sì, tọ́rọ̀ tí tún wà nílé ẹjọ́.
Ẹgbẹ́ òṣèlú PDP wọ́n fapá jánu, ẹgbẹ́ òṣèlú Labour wọ́n fapá jánu, àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láwùjọ káàkiri wọ́n fapá jánu, àti ẹ̀rọ àwọn kan tán ní ká má ṣe sọ àyìn fún wọn. Ṣùgbọ́n tí a bá ní ká wò, kò sí nínú ìwé òfin Nàìjíríà pé ká má ṣe sọ àyìn fún ẹni tí wọ́n bá dìbò yẹn, nítorí wípé ẹjọ́ ṣì wà ní court. Tó bá jẹ́ pé wà nínú ìwé òfin ni, wọn ò bá ti ṣe sọ àyìn fún wọn, wọn ò ní ṣe. Ṣùgbọ́n kò sí nínú ìwé òfin pé ká má ṣe sọ àyìn. Fún ìdí èyí, àwọn tán pè fún pé ká má ṣe sọ àyìn, kán kó ọ̀rọ̀ ẹnu wọn kan kò jẹ. A ti ṣe sọ ẹ̀yìn fún ààrẹ, ààrẹ sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu. Àrọwà mi sí ààrẹ tí a ṣẹ̀ wá dìbò yàn, ọ̀rọ̀ mi sọ́dọ̀ wọn.
Àlejò wa, kó tó di pé ẹ pàrọwà sí ààrẹ tuntun tá a ṣe yàn lórílẹ̀‐èdè Nàìjíríà, kò ní dáa kí tọ́kọ́ gbé lẹ́nu. Ẹ jẹ́ ká dókè lọ́n, ká lọ rí mọ́ mi. Nígbà tá a bá padà dé, ká wá tẹ̀síwájú lórí ètò. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́kúkú wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà, tí mo nígbà pé ẹ̀yin náà ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yìí, ètò wa Káàárọ̀ Oòjíire, tá a sì wà ní abala tó gbẹ̀yìn ètò yẹn, abala bó ṣe lọ. Tá a dẹ̀ ti ń gbà láti gbàlejò, tí a dẹ̀ ti ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àlejò látẹ̀kan, nígbà tí àlejò wa tí wọ́n bá wa ń pẹ̀kẹ́ lu àwọn ọ̀nà tí ìjọba tuntun lè gbà láti ṣe àṣeyọrí fún ìjọba wa. Àmọ́ ní báyìí, kò ní dáa kí tọ́kọ́ gbẹ lẹ́nu. Ẹ jẹ́ ká dókè lọ́nkà lọ́rẹ́ mọ́ mi. Nígbà tá a bá padà dé, ká wá tẹ̀síwájú lórí ètò. Ẹ káàbọ̀ Padà, ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ ṣe wà. Fáǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ̀yin náà dé bá nǹkan, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ ìgbádùn ètò náà bọ̀. Nǹkan tá a ti ń pẹ̀kẹ́ lù látàárọ̀ ní abala bó ṣe ń lọ, abala tá a ti máa ń gbàlejò, tá a lè máa ń fọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú àlejò lọ́lọ́kan òjọ̀kan. Òun náà ni àwọn ọ̀nà tí ìjọba lè gbà, ìjọba tuntun lè gbà láti ṣe àṣeyọrí lórí ìṣèjọba wọn tí wọ́n ṣẹ̀ gba agbára báyìí. Táwa ní ẹni tó bá pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ náà, àwọn náà ni arákùnrin Quadri Ọláwálé. Àwọn náà ti bá yànnà náà rọ̀. Ẹ jẹ́ kájọ máa jẹ̀gbádùn ètò náà bọ̀, ẹ má yí kúrò ńbẹ̀. Ká tó lọ sókè lọ́hùn-ún, ẹ mẹ́nu bà ọ̀rọ̀ ààrẹ tuntun, ẹ bá wa tẹ̀síwájú lórí ẹ̀.
Tí a bá ní ká wò ó, ó ní àwọn àpilẹ̀kọ ààrẹ tuntun, àwọn nǹkan tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe, bí nǹkan tí wọ́n dárúkọ pé àwọn fẹ́ ṣe, ó lọ sí bíi 10, ṣùgbọ́n ká mú méjì ń bẹ̀ ní ṣókí, nítorí pé méjì yẹn òun ló kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n.
tó ṣe
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé wọ́n ní ọ̀rọ̀ ètò ìbàjẹ́ bíi ìkówó ìlú jẹ, káṣowó ìlú kúmọkùmọ, pé àwọn máa ṣù lóṣù ká, àwọn ò jù síbì kan, àwọn ò palẹ̀ mọ́ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Tó wọ́n sọ lóòótọ́, ṣùgbọ́n gbogbo àwọn ààrẹ tí wọ́n tá a ti ń dìbò yàn lórílẹ̀-èdè, gbogbo wọn náà ni wọ́n ṣàdéhùn bẹ́ẹ̀.
ti ń sọ
Á tẹ̀rí pé láyé Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n dá EFCC sílẹ̀, àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tó máa ń mú àwọn tó ṣòwò ìlú kúmọkùmọ. Bákan náà ní àwọn ICPC. Ṣùgbọ́n tí a bá wo iṣẹ́ tí wọ́n ń ṣe, á rí i pé nínú ètò ìṣèjọba tó kọjá, wọ́n fẹ́ fọ ẹgbẹ́ òṣèlú wọn ju ẹgbẹ́ òṣèlú míì lọ. Ṣùgbọ́n kí ààrẹ Tinubu káwọn má ṣe bẹ́ẹ̀ ní tiwọn, kán bẹ̀rẹ̀ ìyà yẹn àbí ètò wípé à ń fìyà jẹ àwọn tó bá kówó ìlú jẹ, kán bẹ̀rẹ̀ láti inú ẹgbẹ́ òṣèlú wọn, nítorí wípé ẹgbẹ́ òṣèlú wọn náà ló tukọ̀ láti bí ọdún 8 títí di àsìkò yìí. So inú ẹgbẹ́ òṣèlú yẹn ni ìwà àjẹbánú sì máa wà lọ́wọ́lọ́wọ́ yìí.
pọ̀ jù sí
Àyàfi tí a bá rí àwọn ẹgbẹ́ òṣèlú tó jẹ́ bí gómìnà ní ẹgbẹ́ òṣèlú míì tí wọ́n dípò gómìnà mú ní stéètì wọn, la lè sọ wípé a sì kẹ́fín ìwà bàjẹ́ nínú ẹgbẹ́ òṣèlú míì. Tí a bá ní ká wò ó, a rí i pé ẹgbẹ́ òṣèlú wọn lọ́wọ́lọ́wọ́ yìí, ààrẹ Muhammadu Buhari ṣe bẹ̀bẹ̀. A rí àwọn owó rọ̀gùnrọ̀gùn tí ààrẹ Muhammadu Buhari ti yá. Bákan náà, a rí àwọn owó rọ̀gùnrọ̀gùn tí ààrẹ Muhammadu Buhari gbà lọ́wọ́ àwọn tó kówó ìlú jẹ. Ní ètò ìṣèjọba tó kọjá, ètò ìṣèjọba Goodluck Jonathan, wọ́n gba owó lọ́wọ́ Madueke, wọ́n sì ra Sambo Dasuki tó jẹ́ Minister for Defence fún Jonathan. Ah, rárá, òun ló jẹ́ olórí ètò ààbò ní under Jonathan, olùgbaninímọ̀ràn ní under Jonathan, Sambo Dasuki. Ó ní iye owó billions of dollars tán náà fẹ́ fi ra nǹkan ìjà ogun gbà yẹn, tí ààrẹ Muhammadu Buhari sì gbé Sambo Dasuki tán tì mẹ́wọ̀n nígbà yẹn, tí wọ́n sì gba àwọn owó padà lọ́wọ́ ẹ̀, táwọn náà sì padà wá ná 21 trillion sórí ètò ààbò tí ò lójú. Kí ààrẹ tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lọ́wọ́ ìtàn ṣẹ̀ṣẹ̀ búra fún kán bẹ̀rẹ̀ iṣẹ́ látòrí ibẹ̀ yẹn, gbogbo owó yẹn kán béèrè ẹ̀ padà. Bákan náà, owó tán rí ní Ìkòyí, kán gbógun tì, kán béèrè owó yẹn padà. Bákan náà, owó tí ààrẹ gbà, ààrẹ Buhari, ààrẹ àná tó gbà lọ́wọ́ Sani Abacha, kán gbógun tì, kán gba owó yẹn padà. A sì rí i pé ààrẹ Muhammadu Buhari sọ pé, ààrẹ àná Muhammadu Buhari ká máa fi sí, ó sọ pé tí wọ́n bá dà òun láàmú jù ní Nàìjíríà, òun máa lọ Nìjẹ́. So fún ìdí èyí, a fẹ́ kí ààrẹ wa tuntun kán bá wa dààmú ààrẹ àná jù, kán bá wa dààmú ẹ̀ dáadáa. Gbogbo àwọn owó tí wọ́n gbà padà àtowó tán yá, kán bá wa béèrè bọ́n ṣe ná àti ibi tán kó sí. Ara ìgbógun tiwa bàjẹ́ nìyẹn. Bákan náà, àwọn ministers tí ààrẹ àná yàn, kán bá wa ṣèwádìí wọn dáadáa, tó rántí ráwọn mínísítà kan tó ti tẹnu jẹ́wọ́ sí pé àwọn ò mọ̀ nípa ètò ẹ̀kọ́ tó fà wọ́n síbẹ̀. Bákan náà, àti rí mínísítà tó sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ mínísítà abẹ́lé kejì, kán bá wa ṣe àmójútó ẹ̀, kán bá wa ṣèwádìí wọn dáadáa. Tí wọ́n bá wá ń probe ètò pé à ń gbógun tiwa bàjẹ́ lọ, nínú ẹ̀ náà ni a ti rí àwọn gómìnà wọn. Tó ẹ̀ bá gbàgbé, gómìnà Ganduje nígbà yẹn, wọ́n ṣòwò bíi tí wọ́n ti ń fi dọ́là sanwó fún wọn, owó àbẹ̀tẹ́lẹ̀ nígbà yẹn, Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ ìṣètò ìjọba ẹlẹ́ẹ̀kejì, gómìnà Ganduje, tí a bá rántí ibi tó ti ń fi tó ti kámẹ́rà wọn tó ń gba dọ́là nígbà yẹn, ká bá wa ṣe àwọn ìwádìí nǹkan wọ̀nyẹn lọ́fìn tó tó. Ó jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ààrẹ mẹ́nuba wípé àwọn máa ró àwọn ọ̀dọ́ lágbára débi pé ayé á máa dùn ún gbé fún àwọn ọ̀dọ́ wa. Bí a wá gba ààrẹ wa nímọ̀ràn, lóòótọ́ wọ́n lè ró ọ̀dọ́ lágbára, ṣùgbọ́n iléeṣẹ́ tí wọ́n fẹ́ kó àwọn ọ̀dọ́ wọ̀nyẹn sí dà? Tí a bá wò ó lọ́dọọdún, ó ní iye àwọn ọmọ tó ń wọ primary school, ó sì ní iye àwọn ọmọ tí wọ́n ń wọ secondary school, ó sì ní iye àwọn ọmọ tí wọ́n ń wọ high institution, ó sì ní iye àwọn ọmọ tí wọ́n ń graduate ní ọdọọdún. Factory mélòó ló wà ní Ondo State? Factory mélòó ló wà ní Ọ̀ṣun State? Mélòó ló wà lẹ́kìtì State, Ọ̀yọ́ State, Kwara State, Kogi State, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí àwọn ọ̀dọ́ wọ̀nyí ti lè ṣiṣẹ́ tí wọ́n yàn gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́ wọn? A rí pé kò sí. So ààrẹ, ọ̀nà àtinú ọgbọ́n àtinúdá tán bá mọ̀ pé àwọn lè dá, a ò fẹ́ rú ìjọba tán lò lẹ́kọ̀ọ́, nítorí ńgbà tí ààrẹ wa ń ṣèjọba lẹ́kọ̀ọ́, tó ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, a mọ bí wọ́n ṣe ṣèjọba ń bẹ̀ o, ṣùgbọ́n àwa ò fẹ́ rú ìjọba tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́ yẹn o. Ìjọba tó mọ́ kárí ní gbogbo state, tó mọ́ kárí láti local government, láti ward dé local government, láti local government dé state, òun làwa ń fẹ́ o. Kì í ṣe ìjọba tó jẹ́ wípé a sọ wípé a fẹ́ ṣe kinní kan àbí afẹnuyaran sọ́bẹ̀, nítorí mo lè rántí gbogbo àwọn oríṣiríṣi nǹkan tó ń ṣe àti tó sọ nígbà tó wà lórí ètò ìṣèjọba ní Lagos State. Lára ẹ̀ ni wọ́n ti sọ wípé àwọn lè ṣe iná, ṣùgbọ́n ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ò fáwọn láàyè láti ṣe iná Lagos State ńgbà yẹn, tó sì jẹ́ pé ńgbà tí ẹgbẹ́ òṣèlú wọn tó padà dórí ipò ní 2015, wọn ò rí náà Nàìjíríà ṣe o. Kọ́mọ́ wàá padà tún fi irú ẹ̀ ya ẹran ẹnu ya ẹran sọ́bẹ̀ fún wa wípé nǹkan kan ló ṣẹlẹ̀ táwọn ò fi rí iná ṣe o, nítorí gbogbo alárin tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Bákan náà, àwọn ọ̀dọ́ tí wọ́n ń sọ̀rọ̀ ń pa wọn yìí, a ò fẹ́ rú ìgbésí ayé tí àwọn ọ̀dọ́ Èkó tí wọ́n ń lò, a ò fẹ́ fún Gbogbo ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò, nítorí àwọn ọ̀dọ́ Èkó nígbà tí wọ́n wà lórí ètò ìṣèjọba, a rí bí ayé ṣe nira, àti títí di àsìkò yìí, a rí bí ayé ṣe nira fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́.
fún gbogbo àwọn ọ̀dọ́ yòókù.
Tí a bá wo Èkó dáadáa, a rí pé Èkó jẹ́ ilẹ̀ kan tó jẹ́ pé ó fún omi ti gba gbogbo agbègbè, gbogbo ibi tó yẹ kí wọ́n fi kọ́lé, Kí ilé ó wà, a rí pé omi ti gba gbogbo ẹ̀.
Ilé ó wà.
Ìgbésí ayé tí àwọn ọ̀dọ́ gbé lẹ́kọ̀ọ́, a ò fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n fẹ́ kí ayé ọ̀dọ́ dáa, àwọn nǹkan tó lè ṣe wà. Àkọ́kọ́, wọ́n lè empower ọ̀dọ́ láti Send ọ̀dọ́ lọ sí àwọn overseas.
kí wọ́n ró wọn lágbára.
Àwọn country kan wà bí àwọn Philippines, Lebanese, China, Taiwan. Àwọn country wọ̀nyí, wọ́n ní àwọn iṣẹ́ tó jẹ́ pé wọ́n ń ṣe táwọn ọ̀dọ́ wọn ń ṣe. Lápẹẹrẹ, documentary kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi tí wọ́n ti ń fi igi ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n fi ń ṣe irun tí àwọn obìnrin ń dì sórí.
Igi ọ̀gẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni. Wọ́n sì ń fi igi ọ̀gẹ̀dẹ̀, àwọn aṣọ tí ẹ bá rí tó ní rọ́bà lára, igi ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n fi produce ẹ̀. Àwọn ni wọ́n sì máa ń last, wọ́n máa ń lálòpẹ́ ju àwọn eléyìí tí wọn ò fi igi ọ̀gẹ̀dẹ̀ ṣe lọ. Bákan náà, owó tí à ń ná, àwọn pépà tán fi ń ṣe, àwọn owó tí ẹ bá rí tó last dáadáa, igi ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú nǹkan tí wọ́n fi ṣe. Kí ìjọba wa tó bá mọ̀ pé lóòótọ́ lòun fẹ́ rú àwọn ọ̀dọ́ lágbára, kó kọ́kọ́ pèsè àyíká tó dùn gbé fún àwọn ọ̀dọ́.
Àbí kí wọ́n da gbogbo wa lóko.
Báwo la ṣe lè pèsè? Báwo la wọn ò lè dá gbogbo wa lóko, nítorí iṣẹ́ tí oníkálukú yàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Báwo la ṣe lè pèsè àyíká tó dùn gbé? Ó ní pé ètò iná ìjọba, iná electric, kán mú kán rí wípé wọ́n ṣe iná yẹn tó tó bó ti tọ́ àti bó ti yẹ, nítorí tá a bá wo àwọn iléeṣẹ́ tó ti kúrò lórílẹ̀ Nàìjíríà bí àwọn Michelin, Torí pé kò sí iná, ó pọ̀ yanturu tán ti kúrò lórílẹ̀ Nàìjíríà, tó dẹ̀ jẹ́ pé ibi táwọn iléeṣẹ́ wọ̀nyí lọ, wọ́n ń gbé ìgbésí ayé ìrọ̀rùn, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ìrọ̀rùn fún àwọn orílẹ̀-èdè tí wọ́n wà.
Torí pé kò sí iná.
Káwọn kọ́ mú ètò iná lọ́kùnkúndùn, kí iná kárí Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, kó má síbi tí ò ní síná.
Síná.
Bákan náà, ètò ààbò kán mú lọ́kùnkúndùn. Báwo náà ṣe lè ṣe ètò ààbò? Eléyìí tá à ń ṣe alámùlùmọ́lá ètò ààbò yìí kì í ṣòun lórí ẹ̀. Ní South West, wọ́n ti pín Nàìjíríà, wọ́n ti pín sí ẹkùn ìdìbò mẹ́fà. A ní North Central, a ní North West, a dẹ̀ ní North East, a ní South South, South West, South East. Ẹ jẹ́ kí ọmọ South West kó jẹ́ olórí ètò ààbò South West, kí ọmọ South East kó jẹ́ olórí ètò ààbò South East, kí ọmọ South South kó jẹ́ olórí ètò ààbò South South. Bẹ́ẹ̀ náà ni ní North West, North East, North Central. Nígbà tí ẹ bá fi ọmọ Yorùbá ṣe olórí ètò ààbò ilẹ̀ Yorùbá,
Ojú ò kára.
Báwo ni àjòjì gòdògbò bó ṣe fẹ́ mọ̀lú ju onílùú lọ?
Bẹ́ẹ̀ ni.
A rí i pé ètò ààbò máa mú yes Lọ́wọ́ lápá abẹ yẹn.
lọ́wọ́.
Ẹlẹ́ẹ̀kejì, ní inú ètò ààbò tá à ń sọ yìí bákan náà, tí wọ́n bá ṣe yẹn tán, ẹ fún àwọn ọlọ́pàá wa ní equipment tó yẹ kán lò.
Àwọn òǹjà.
Bẹ́ẹ̀ ni, ẹ fún ọlọ́pàá ní insurance. Nígbà tí ẹ bá fún ọlọ́pàá ní life insurance, yóò lè fi ẹ̀mí ẹ̀ ṣiṣẹ́ láti defend orílẹ̀-èdè ẹ̀. Ṣùgbọ́n ọlọ́pàá tẹ̀ fún ní life insurance, tí nǹkan bá ṣe é, ó ti tán náà nìyẹn.
Kí ló fẹ́ dé bá?
Bákan náà, ẹ rí i pé ẹ ń san gratitude wọn déédéé. Bákan náà, ẹ rí wípé equipment ẹ máa lò yẹn, kì í ṣe pé ká ẹ máa gbé mọ́tò pick up, kọ́lọ́pàá bíi mẹ́jọ mẹ́sàn-án máa wà nínú mọ́tò pick up, kán wá máa gán mọ́tò pick up lẹ́yìn láì ṣe àwọn tó ń lo oko. Ó tiẹ̀ yẹ kó máa jẹ́ ojú tì fórílẹ̀-èdè Nàìjíríà kọ́lọ́pàá Nàìjíríà ń gán mọ́tò pick up lẹ́yìn. Bákan náà, àwọn army, ẹ̀rí tí wọ́n rọ̀ mọ́ mọ́tò di odò, tán bá lọ jábọ́ tán forí gbálẹ̀ nǹkan, ẹ ṣẹ̀ mọ́ wábi tẹ́ kó wọn lọ. Ẹ wá mọ́tò gidi. Gbogbo yín lẹ̀ ń lọ France, ẹ ń lọ Germany, ẹ ń lọ Dubai, ẹ rí mọ́tò tọ́lọ́pàá wọn ń lò.
Tí wọ́n rí.
Ẹ àlejò, ẹ bá ṣe ní kọ́mọ́kọ́mọ́ láàrin ìṣẹ́jú kan torí àkókò àti.
Fún díẹ̀ yìí, iṣẹ́ tí ààrẹ máa ṣe pọ̀, a ò lè mẹ́nu bà tán, ṣùgbọ́n a kàn sáré fún wọn méjì yẹn ní ṣókí, nítorí tí ààrẹ bá ọ̀rọ̀ gbèsè wà ńlẹ̀, ṣùgbọ́n méjì yẹn òun ló ṣe ọ̀kúnkúndùn: ètò ààbò àti ètò iná, bí iná ṣe máa kárí.
Iná mọ̀nàmọ́ná.
Tí méjèèjì yẹn bá ti dúró, kán wá send àwọn ọ̀dọ́ wa, kán send wọn abroad, kán má sọ wọn di ọ̀dọ́ yìí pé à ń ṣe empowerment ọlọ́kadà o.
Bóyá kí wọ́n lọ kẹ́kọ̀ọ́ sí i.
Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ lójú ẹ̀kọ́ tán máa kọ́. Kán má sọ wọn di pé à ń ṣe empowerment mọ́rúwá o, àbí à ń ṣe empowerment ọ̀kadà o. Kán má sọ wá di ọlọ́kadà again o. Kán má dẹ̀ mọ́ sọ wá, kán má sọ wá di onímọ̀rúwá, kán má sọ wá dàgbèrò. Kán wo nǹkan rere, kán ní àfojúsùn rere fún ọ̀dọ́. Nínú àfojúsùn yẹn ládẹ̀ tí ń sọ fún wọn ń sìn bọ́n ṣe máa send wọn abroad láti lọ kọ́ ẹ̀kọ́ nípa ó ní nǹkan sawdust.
Bẹ́ẹ̀ ni.
Igi.
Àwa náà ní.
Ó ní nǹkan fi ń ṣe. Igi ọ̀gẹ̀dẹ̀ mo ṣe sọ, ó ní nǹkan tó fi ń ṣe. So oríṣiríṣiríṣi bẹ́ẹ̀, ètò ọ̀gbìn wà ń bẹ, agriculture tó jẹ́ mechanized agriculture, ó ti wà bá ṣe lè ṣe kán send gbogbo akólà lè ṣàgbẹ̀ lóòótọ́, ṣùgbọ́n gbogbo àwọn kan wọ̀nyí ló ti ní ìpele ìpele ìpele. Fún díẹ̀ yìí, ó jẹ́ àwọn àlàyé tí a sì lè ṣe fún ààrẹ wa.
Ẹ ṣé púpọ̀, àlejò wa. Ẹ̀yin aráalé, mo lérò pé ẹ ti rí nǹkan àbí méjì dìmú látàrí àwọn nǹkan tí wọ́n ń sọ. Kọ́lọ́n kó wá ṣàánú wa, kó dẹ̀ ṣàánú ìjọba tuntun tó ṣẹ̀ wà ní orí àlééfà yìí náà, láti fún wọn ní agbára àti lè ṣe àti ẹ̀mí gígùn láti lè darí wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, gbogbo wa á rí tiwa ṣe tí ìwọ bá nígbàgbọ́. Èmi á rí tèmi ṣe, ẹ̀yin náà á rí tiyín ṣe. Ọlọ́run á dẹ̀ fún ìjọba ní ìrànwọ́, á fún wọn ní agbára láti lè ṣe àwọn ọ̀nà àbáyọ wọ̀nyí tí àlejò wa ti là kalẹ̀, tí mo dẹ̀ nígbàgbọ́ pé èyí tó dabẹ̀ ni Ọlọ́run á ṣe. Àwa ní rí jù báyìí lọ lórí ètò lẹ́nu torí àkókò àti kó wa ní papá mọ́ra. Ojú tẹ̀tẹ̀ fún wò wá kò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi kò yí padà, èmi l'Olúwagbénga Sàlámù. Wọn fásitì ìdágbére fún pé ó dàbọ̀.
Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa jẹ lórí ètò lónìí, a sọ wípé ẹ ṣé o, a kú ìjọba tuntun lẹ́ẹ̀kan sí i. Gbogbo nǹkan tí wọ́n ti là kalẹ̀, k'Olódùmarè ràn wọ́n lọ́wọ́, torí wọ́n sọ wípé iṣẹ́ pọ̀ fún wọn láti ṣe, Olódùmarè ó kún wọn lágbára láti lè ṣe. Ẹ wà ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, títí di ọ̀la tá tún mọ̀ pàdé bólúwa bá fẹ́. Olúwaṣèyí fún mi ọmọ ògùn tó yé lèmi jẹ́. Àlàáfíà àtẹ̀yà tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtẹ̀mí àti ṣe fún mi àti àlejò wa làwọn dágbére fún yín lórí ètò pé kẹ́ yàwó.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.